Kí wa kú ojúmọ́. Òní ni ọjọ́rú, May 22, ọdún 2024. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òwúrọ̀ ọjọ́ tó dára yìí. Mo sì gbàdúrà lórúkọ Olúwa, ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ náà la ó tún fi parí rẹ̀.
Àmín.
Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run onífẹ̀ẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé o tún kà wá kún àwọn alààyè ọkàn lónìí. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti bẹ̀rẹ̀ ìrìnàjò náà láyọ̀, a fi ohun gbogbo lé ọ lọ́wọ́, wá gba ìṣàkóso.
Àmín.
Ní ìrìn àjò tòní, oore ọ̀fẹ́ rẹ jẹ́ ó tó fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ibi kíkà wa fún ti òní, òun ni Fílípì orí 3, ẹsẹ̀ 10 sí 16.
Kí èmi kí ó lè mọ̀ ọ́n àti agbára àjíǹde rẹ̀ àti alábàápín nínú ìyà rẹ̀ nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀. Bí ó lè ṣe kí èmi kí ó lè dé ibi àjíǹde àwọn òkú. Kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ náà tàbí mo ti di pípé, ṣùgbọ́n èmi ń lépa ìṣó bí ọwọ́ mi yóò lè tẹ èrè náà, nítorí èyí tí a ti dì mí mú pẹ̀lú láti ọ̀dọ̀ Kristi Jésù wá. Ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́ ná, ṣùgbọ́n ohun kan yìí lè èmi ń ṣe. Èmi ń gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Èmi ń lépa láti dé òpin eré ìje nì fún èrè ìpè gíga Ọlọ́run nínú Kristi Jésù. Nítorí náà, ẹ jẹ́ kí iye àwa tí ń ṣe ẹni pípé ní èrò yìí, bí ẹ̀yin bá sì ní èrò mìíràn nínú ohunkóhun, èyí náà pẹ̀lú ni Ọlọ́run yóò fi hàn yín. Kìkì pé ibi tí a ti dènà, ẹ jẹ́ kí a máa rìn lé ojú ọ̀nà kan náà, kí a ní èrò kan náà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa tòní ó wí pé kí ni àfojúsùn rẹ? Ìbéèrè ńlá nìyí.
Ìbéèrè gidi ni.
Kí ni àfojúsùn rẹ, arákùnrin àti arábìnrin? Kí ni àfojúsùn rẹ? Mo sì bi ìwọ tó wò mí náà léèrè wípé kí ni àfojúsùn rẹ? Àpọ́sítélì Paul mẹ́nuba àwọn àfojúsùn rẹ̀ nínú ẹ̀kọ́ wa ti òní. Àwọn àfojúsùn wọ̀nyí ni mímọ̀ Kristi, agbára àjíǹde rẹ̀, jíjẹ́ alábàápín ìjìyà rẹ̀ àti fífaramọ́ ikú rẹ̀ bí a ti rí ní ẹsẹ̀ 10. Paul ti fi àfojúsùn tirẹ̀ hàn. Ó tọ́ka àwọn tó jẹ́ àfojúsùn tirẹ̀ nínú eré ìje ìgbàgbọ́. Mo tún bi ọ́ lẹ́ẹ̀kan sí, ìwọ tó ń gbọ́ mi àti ìwọ tó ń wò mí pé kí ni àfojúsùn rẹ? Èyí kì í ṣe nítorí pé Paul ń ṣiyèméjì tàbí kò dá a lójú pé Jésù Kristi ni Mèsáyà jẹ́. Àmọ́ ó jẹ́ àmì ìrẹ̀lẹ̀ bíi ti Jésù títí dé ojú ikú. Ìdí nìyẹn tí Paul fi wo ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ àfojúsùn rẹ̀, ṣùgbọ́n bí ẹni tí ó sì ń làkàkà. Òun ò rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀, kódà pẹ̀lú gbogbo ìgbìyànjú rẹ̀, pẹ̀lú gbogbo ipá rẹ̀, síbẹ̀ ó rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó sì ń gbìyànjú ni. Kí ni àfojúsùn rẹ? Ṣé àfojúsùn tó dára ló ní àbí àfojúsùn tó máa pa ẹlòmíràn lẹ́kún? Kí ni àfojúsùn rẹ? Ṣé àfojúsùn tí ń ran ẹlòmíràn lọ́wọ́ ni àbí àfojúsùn tí ń kó bá ẹlòmíràn? Kí ni àfojúsùn rẹ? Ṣé àfojúsùn rẹ èyí tí ó mú ọ jẹ́ ọ̀kan lára àwọn tí ó ní àǹfààní paradíṣe ní òpin ayé tàbí àwọn tí ó ní àǹfààní láti wọnú iná ti ayérayé? Kí ni àfojúsùn rẹ? Arákùnrin àti arábìnrin, ó ṣe pàtàkì fún ọ láti làkàkà láti wo àpẹẹrẹ Paul àpọ́sítélì kí o bá lè mọ bí ó ti sáré ìje ìgbàgbọ́ rẹ. Ẹ̀yin ará, láìka ohun tí àṣeyọrí wa lè jẹ́, mímọ̀ Kristi, mímọ̀ agbára àjíǹde rẹ̀, jíjẹ́ alábàápín nínú ìjìyà rẹ̀ àti fífaramọ́ ikú rẹ̀ gbọ́dọ̀ jẹ́ àfojúsùn wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí àpọ́sítélì Paul náà ti ní àfojúsùn yìí. Ìmọ̀ yìí kọjá ìrírí ti ara, ṣùgbọ́n ìmọ̀ ẹ̀mí ti Jésù Kristi tí ó jẹ́ kí a ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ ni. Nítorí náà, ohun tí yóò wù kó jẹ́ àfojúsùn wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kò yẹ kí ó wọ́n jìnnà sí ìmọ̀ Jésù Kristi. Mo tún bi ọ́ lẹ́ẹ̀kan sí, kí ni àfojúsùn rẹ? Ó ṣeé ṣe kó jẹ́ láti ní owó, láti rówó ná ni àfojúsùn rẹ. Má ṣe gbàgbé o, inú ayé lowó mọ́ o, yóò sì pin pẹ̀lú ayé. Bóyá ilé kíkọ́ ni àfojúsùn rẹ, yóò di tẹlòmíràn láìpẹ́ o. Kí ni aṣọ lílò ni tàbí bàtà, yóò di tẹlòmíràn láìpẹ́. Kò sóhun tó mú wáyé pẹ̀lú, kò sì sóhun tó láǹfààní láti mú jáde lọ. Kí ni àfojúsùn rẹ? Àfojúsùn rẹ ó yẹ kó jẹ́ ohun tí ayérayé, kò yẹ kó jẹ́ ohun tí ó bá ayé lọ kọjá lọ. Àfojúsùn Pọ́ọ̀lù ó tọ́ka rẹ̀ Ní ẹsẹ̀ 14 pé èmi ń lépa láti dé òpin eré ìje nì fún èrè pípé gíga tó jẹ́ ti Ọlọ́run nínú Kristi Jésù. Èyí ló yẹ kó jẹ́ àfojúsùn tìrẹ, ló yẹ kó jẹ́ àfojúsùn tèmi, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, arákùnrin àti arábìnrin. Àfojúsùn yìí gan-an ni yóò ràn wá lọ́wọ́ láti mọ̀ bó ti yẹ ká sáré eré ìje yìí. Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé tó jẹ́, ó ní ìran, ó sì ní àfojúsùn. Àfojúsùn yìí gan-an ló ràn án lọ́wọ́ láti farada ohun gbogbo tó farada. Àfojúsùn yìí ló ràn án lọ́wọ́ láti ní ìforítì. Àfojúsùn yìí ló ràn án lọ́wọ́ láti tẹjú mọ́ òpin eré ìje yẹn. Ìwọ náà nílò àfojúsùn láti tẹjú mọ́ paradíṣe, kó o má ṣe wo ìyà tó ń dojúkọ lọ́wọ́lọ́wọ́, má ṣe wo ìnira tó ń ti ọ̀dọ̀ àwọn tó o fẹ́ràn wá, má ṣe wo ìdojúkọ tó ń bá pàdé níbi iṣẹ́ yẹn, ṣùgbọ́n tẹjú mọ́ àgbélébùú Kristi, tẹjú mọ́ paradíṣe, tẹjú mọ́ ìgbádùn tí ìwé ìfihàn ṣe àlàyé rẹ̀ gẹ́gẹ́ bí òpin ayé, gẹ́gẹ́ bí paradíṣe ti rí, tó jẹ́ ibi ìtura, ibi ìrọ̀rùn, ibi àǹfààní, ibi àlàáfíà. Ihun tó yẹ kó jẹ́ àfojúsùn rẹ nìyẹn. Ohun mìíràn tó bá wù kó jẹ́ àfojúsùn rẹ yóò bá ayé kọjá lọ. Arákùnrin àti arábìnrin, mo tún bi ọ́ lẹ́ẹ̀kan sí, kí ni àfojúsùn rẹ?
Ẹ láfikún, kò kú sẹ́ni tí ò ní àfojúsùn. Ayé dàbí ọjà, bó ti wù kí ọjà ó kún tó, kí ni ó ṣẹlẹ̀ sí? Yóò túká tó bá dalẹ́ ni. Alẹ́ ń bọ̀. Àfojúsùn rẹ ní ọ̀sán bí tó ń lọ o lọ́jọ́ alẹ́. Àpọ̀n ń sùn lọ́rí, ara rẹ là ń lọ fún. Ohun tó yẹ kó jẹ́ àfojúsùn rẹ, gẹ́gẹ́ Paul sọ ni pé ibo ló ti lo ayérayé rẹ. Ìlú kan tún wà tó jẹ́ ayé lọ o, kó mú mi débẹ̀, ilé Ọlọ́run ògo. Ọ̀rẹ́ mi, níbo ló ń lọ lẹ́yìn ayé yìí? Àfojúsùn Jésù ni láti parí iṣẹ́ baba, láti kó àwọn ènìyàn dé ọ̀dọ̀ baba. Kí ni àfojúsùn rẹ? Tó bá jẹ́ owó làfojúsùn rẹ, yóò tán. Bó ṣe ọmọ ni, ìjọba ti da yẹ̀pẹ̀ bù ọ́, lòpin dé. Bó ṣe ilé ni, yóò wò ńjọ́ kan. Ohun kan tó yẹ kó jẹ́ àfojúsùn rẹ, òun ni ìjọba Ọlọ́run. Èyí ni ò lè bọ́ lọ́wọ́ rẹ. Mo sì gbàdúrà pé lórúkọ Jésù, bó ṣe ń pinnu láti yí èrò rẹ padà sí ti ọmọ Ọlọ́run tòótọ́, láti ní àfojúsùn ayérayé, Ọlọ́run alààyè yóò ran ìgbàgbọ́ rẹ lọ́wọ́.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá olóore wa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìmísí tọjọ́ òní. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Ràn wá lọ́wọ́ láti ní àfojúsùn rere èyí tí ó mú ayẹ fún ìjọba rẹ ní ìkẹyìn.
Àmín.
Ṣe èyí fún wa, bàbá ọ̀run, nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bí o sì ti ń jáde lọ pẹ̀lú ní ìrìn àjò tòní, ojú àánú Ọlọ́run kó máa bá ọ lọ.
Àmín.
Ọwọ́ agbára Ọlọ́run kó gbé ọ ró.
Àmín.
Nínú eré ìje rẹ, lórúkọ Jésù, ò ní kàgbákò ayé.
Àmín.
Nínú ìrìn àjò tòní pẹ̀lú, àfojúsùn tó ní èyí tí ó da ìrìn àjò rẹ rú, ọwọ́ agbára Ọlọ́run kó bá a ṣe àtúntò rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún ọ.
Àlàáfíà fún yín.